Dójú ẹ̀ o. Ilé-ẹjọ́ tó ń rí sí ìwà ìbàjẹ́ ìfipábánilòpọ̀ nílùú Èkó, ó ti pa láṣẹ o. Ó ní pásítọ̀ kan tí wọ́n pè ní Bishop, ìyẹn Bishop Daniel Olúwàfẹ̀yìrọ́pò, ó ní pé kí wọ́n lọ jù ú sí Kirikiri o. Ọgbà ẹ̀wọ̀n Kirikiri lọ ní kí wọ́n lọ ju òjíṣẹ́ Ọlọ́run yìí sí o. Látàrí pé kíni? Kí lòjíṣẹ́ Ọlọ́run yìí, kí ló ṣe? Ẹ̀sùn wo ni wọ́n fi kàn án? Bó o ló ṣe dèrò Kirikiri? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o, mo tún ti gbé e dé o. Latest update lélẹ́yìí, ó lágbára bó ṣe ń lọ. Ilé-ẹjọ́ kan tó wà nílùú Ìkẹjà tó ń rí sí ìwà ìfipábánilòpọ̀, ìlú ọmọ nílòkulò, ó ti pa á láṣẹ lónìí o wípé pásítọ̀ ìlú mọ̀ọ́ká ni tó wà nílùú Èkó, ìyẹn Bishop Daniel Olúwàfẹ̀yìrọ́pò tí gbogbo ènìyàn mọ̀ sí Bishop Fèyí, ó ní pé kí wọ́n yọ̀ǹda ẹ̀, kí wọ́n gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri o. Kí ló ṣẹlẹ̀ gangan tí pásítọ̀ yìí tó fi dèrò ọgbà ẹ̀wọ̀n Kirikiri? Lónìí la gbọ́ pé ilé ẹjọ́ dájọ́ o wípé pásítọ̀ yìí òun ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó bá àwọn ọmọ ìjọ ẹ̀ méjì, ó fipá bá wọn lò pọ̀, ìyẹn lọ́dún 2020, tí wọ́n sì gbé ẹjọ́ ọ̀hún wá sílé ẹjọ́ o. Ìgbà tí adájọ́ tó máa sọ̀rọ̀, ìyẹn adájọ́ Justice Ramon Oshodi, ó pa á láṣẹ, ó ní pásítọ̀ ọ̀hún, ìyẹn bíṣọ́ọ̀bù, ó ní ẹ tètè ẹ ṣe kíni, ẹ gbé lọ o, ẹ gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri, kó sì wà ńbẹ̀ náà, kó mọ̀ gbatẹ́gùn títí dìgbà tó jẹ́ wípé béèlì rẹ̀, gbogbo nǹkan tán ní kó kó wá, wọ́n ní kó wá èèyàn méjì tí ó dúró fún wa. Bákan náà wọ́n ní ẹni tí ó bá máa dúró fún un yẹn, ìkan nínú wọn ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilé lẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ṣe kíni, tó lẹ́nu, tó làmìlaka nílùú Èkó. Bákan náà ni wọ́n gba béèlì ìránṣẹ́ Ọlọ́run ọ̀hún, wọ́n ní pé kó ṣe kíni, kó mú ₦20 million oní òkú lẹ̀, wípé kódà passport, international passport ẹ̀ náà, wọ́n ní kó lọ filẹ̀ fún registrar ilé ẹjọ́. Kí wá ló ṣẹlẹ̀? Ẹni tó jẹ́ adájọ́ Ramon Oshodi, òun ló sọ̀rọ̀ ọ̀hún lónìí o sí olùdásílẹ̀ ìjọ tí wọ́n pè ní Irene Christian Ministry. Wọ́n ní ìjíṣẹ́ Ọlọ́run yìí, ó ní wọ́n fẹ̀sùn tó lágbára kan wípé ó fi tipátìkúùkù bá àwọn ọmọ ìjọ ẹ̀ méjì lò pọ̀ lọ́dún 2020 kan tí ẹ̀ náà pé wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba, tó jẹ́ agbẹjọ́rò tó ń gbẹjọ́rò fún ìjọba, ó mọ̀ sọ̀rọ̀, ó ní sẹ́ rí pásítọ̀ yìí, ó ní ilé ẹjọ́ ẹ má mọ̀ fún ní bẹ́ẹ̀lì, ó ní ẹ má fún ní bẹ́ẹ̀lì o. Ó nítorí òun gangan fúnra ẹ̀, ó mọ̀ wípé ẹ̀sùn tó ń tí wọ́n fi kàn ó jẹ́ ẹ̀sùn tó lágbára, ó jẹ́ ẹ̀sùn tó jẹ́ wípé òfin ò fọwọ́ kékeré mú, wípé tí ilé ẹjọ́ bá lọ fún un ní bẹ́ẹ̀lì pẹ́rẹ́, wípé ó mọ̀ lè sá lọ, wípé torí ìdí èyí kí ilé ẹjọ́ kí wọ́n má ṣe kíni, kí wọ́n má fún un ní bẹ́ẹ̀lì o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba, Mr. Babájídé Bóyè, òun ló sọ̀rọ̀ ọ̀hún o. Ó ní ilé ẹjọ́ kí wọ́n kàn tiẹ̀ má yọ̀ǹda ẹ̀ torí pé ó jẹ́ ẹni tó lẹ́nu ládùúgbò, ó níjọ káàkiri. Wọ́n ní nígbà tán bá lọ yọ̀ǹda rẹ̀, tí wọ́n bá gba béèlì rẹ̀, kódà ó lè lọ ṣe kíni, bá àwọn ọmọ àwọn èèyàn tí wọ́n sọ wípé wọ́n fẹ̀sùn kàn án, kó bẹ̀ wọ́n, táwọn èèyàn tí wọ́n sì gbẹ́bẹ̀. Ó ní ṣùgbọ́n tí wọn ò bá filẹ̀, kò ní láàyè, kò sì ní sórí ọ̀fẹ́ fúrú nǹkan báyìí. Bákan náà lẹ́ni tó jẹ́ agbẹjọ́rò fún òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún, ìyẹn Bíṣọ́ọ̀bù Olúwàfẹ̀yí sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, Mr. Olúkúnlé Oyèwọlé, òun náà mọ̀ bẹ̀bẹ̀. Ó ní à ilé ẹjọ́, ẹjọ́ ẹ dákun, ẹ bá ń bójú àánú wo oníbàárà mi, nítorí wípé oníbàárà mi tẹ́ ń sọ yìí, ìgbà táwọn ọlọ́pàá kọ́kọ́ mú ẹ, wọ́n mú un gbà yẹn, wọ́n fún ní bẹ́ẹ̀lì. Gbogbo ìgbà tí wọ́n sì sọ wípé kó máa yọjú sí àgọ́ ọlọ́pàá, ó ní gbogbo ìgbà yẹn kò sígbà tí ò lọ. Fún ìdí èyí, tẹ́ ẹ bá wò ó, ẹni tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká ni ládùúgbò, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ, òun náà ò ní fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́. Ó ní ilé ẹjọ́, ẹjọ́ mo bẹ̀ yín, ẹ bá ń gbọ́ ẹ̀bẹ̀ oníbàárà mi, ẹ bá ń fi ilẹ̀, kì í ṣe èèyàn kéèyàn. Ṣùgbọ́n gbà tí adájọ́ Òṣòdì tó gbọ́ tagbẹjọ́rò ìjọba, tó tún gbọ́ ti agbẹjọ́rò ti pásítọ̀ tí wọ́n fẹ̀sùn pé ó bá àwọn ọmọ ìjọ ẹ̀, ó fi tipátìkúùkù báwo lò pọ̀, ṣùgbọ́n adájọ́ ó wá gbẹ́jọ́ adájọ́ ẹ̀ kalẹ̀ o. Ó ní pé kí wọ́n yọ̀ǹda pásítọ̀ yìí, kí wọ́n gba béèlì rẹ̀, ṣùgbọ́n kó fi ₦20 million kó fi ilẹ̀ o. Bákan náà kó tún fi international passport ẹ̀ kó tún fi ilẹ̀.
Wọ́n wá ní kó wá wá èèyàn méjì tí ó dúró fún gẹ́gẹ́ bí iṣu ọtí. Wọ́n lé èèyàn kan nínú wọn, ó gbọ́dọ̀ jẹ́ni tó nílé nílùú Èkó. Bákan náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó lè kó táàkì, ìwé táàkì rẹ̀ wípé mo kó lẹ̀ láti bí ọdún bíi 3 sẹ́yìn, tí ó kó lẹ̀ fúnjọba. Wọ́n ní gbogbo ẹ̀, irú nǹkan báyìí òní wọ́n gbọ́dọ̀ ṣe. Wọ́n wá ní dìgbà tó fi jẹ́ wípé yóò fi rí gbogbo àwọn èèyàn tí ó dúró fún tó ní ó fi rówó kó lẹ̀, wọ́n ní ká kó lọ sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri o, wípé kó lọ wà ńbẹ̀ kó sì mọ gbádùn náà. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ní wípé lọ́dún 2020, ó fi tipátìkúùkù bá àwọn ọmọ ìjọ ẹ̀ méjì kan, ó fi tipátìkúùkù ó fi bá wọn lò pọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn rèé o. Kódà wọ́n ní Ìkọta Villa Estate ní Lẹ́kí nílùú Èkó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde lẹ́nu àwọn èèyàn. Èmi kàn ní kí n tún mú un wá ni o, wípé lè la tún rí gbọ́ o, wípé pásítọ̀ kan o, wọ́n ti ní kán gbé lọ sí Kirikiri látàrí wípé wọ́n fẹ̀sùn kàn án wípé ó fi tipátìkúùkù bá àwọn ọmọ ìjọ ẹ̀ méjì, ó fi tipátìkúùkù bá wọn lò pọ̀. Bákan náà, ilé ẹjọ́, ìyẹn adájọ́ Òṣòdì náà wá sọ nínú ìgbẹ́jọ́ ẹ̀ lónìí wípé ó yá, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ tètè ṣe, káwọn ó tètè ṣe kíni, káwọn ó tètè lè gbé ìdájọ́ kalẹ̀. Adájọ́ Òṣòdì wá sún ìgbẹ́jọ́ ọ̀hún, ọjọ́ tí ìgbẹ́jọ́ gangan máa wáyé, wọ́n wá sún sí ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ó lágbára o, kọ́lọ́hún kó mọ̀ kó wa yọ. Èmi kàn ní kí n tún mú eléyìí wá kẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà lè mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní o, wípé pásítọ̀ kan wọ́n fẹ̀sùn kàn ó nílùú Èkó, ó fi tipátìkúùkù bá àwọn ọmọ ìjọ ẹ̀ méjì lò pọ̀. Fún díẹ̀ yìí, ó ti dèrò Kirikiri ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin èèyàn wa, bó o ló ṣe rí lára ti yín o? Ẹ máa comment, ẹ máa comment, ẹ sì máa share ìròyìn yìí pẹ̀lú àwọn èèyàn wa káwọn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa. Ẹ̀yin tó wá jẹ́ pé gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ rí kíní kan wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, options tó máa gbé wá pọ̀, ṣùgbọ́n all tó wà láàrin ẹ̀ ò ní kẹ́ ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, lórí ọ̀fẹ́ sí gbogbo àwọn ìròyìn lóríṣiríṣi àti gbogbo àwọn ètò tó ń jáde nílé iṣẹ́ wa. Kò ní jù báyìí lọ o fún ti sáà yìí. Báwọn ìròyìn ìbá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mú wá fún yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.